Ní gbogbo ìgbà Olúwa ń ṣọ́ wa lọ. Àánú láàrí gbà ó, arúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí àgbé ọ̀gá. Ọlọ́run orí òkè yìí, bàbá dáadáa ni ọ́, àyìn ọ́ lógo. Ìpè ọmọ Olúfẹ́mi òní, Ọlọ́run dáadáa ni ọ́, dànsákì rẹ o, ọba tó lọ kọrin kése. Ọlọ́run CAC Mountain Top, mò ń rọ́wọ́ rẹ nínú ayé mi. Ẹ o, arúgbó ọjọ́ o, ológo nínú ògo. Bí gbogbo ìwọ̀n orí mi bá jẹ́ ahọ́n èdè yìí ọ̀fọ́ oore tó ṣe nínú ayé mi. Ah, bàbá ìdílé Jésè, òrógùn gbógun mi, ọkùnrin ogun. Gbanigbani lọ́jọ́ ogun lé. Abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Kábíyèsí o, ìwọ la jáde má tán nílé. Bàbá mi tó kú ọ̀dẹ̀dẹ̀ tẹ́rù tẹ́rù o. Ọba nínú kò sì tán, ológo nínú ògo ni. Ògbèjà kẹrù ó kò níjà. Bàbá mi tí kì í lé ní kó tó mú ni. Alágbára tó ń gba alágbára ayé lọ́wọ́ mú, ẹlẹ́rù ni. Ògbé ọ̀gá. Ó kàwáyé lónìí o. Àdúgbò bàbá. Ó kàwáyé lónìí o. La ṣe dúpẹ́ ọmọ. Ó kàwáyé lónìí o. Àdúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kàwáyé.
Ọpẹ́ kan sí.
Sing a song of thanksgiving unto him.
Kọ orin tó mọ̀, orin tó fẹ́ràn jù.
Look for a song that you know very well. A song that you love the more, your favorite.
Ó yá, fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
To appreciate him, to thank him.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Thank him.
Fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
To thank him.
Yìí kò ṣe bàbá lókè, wọ́n tún fi ọpẹ́ mi fún. Tó dá wọn òkè Ẹ̀yin ni o, Ọlọ́run o. Àwọn ní bàbá. Ẹ jẹ́ ká jẹ́rìí ẹ̀ sí i.
Let's witness him the more.
Èmi ti rí ìwà láàyè ẹ̀ láàrin wa.
I have seen his presence among us,
Àwọn fẹ́ ká jẹ́rìí ẹ̀.
but I want us to witness him more.
Ní àná mo lọ mínísítà ní orí òkè kan lọ́nà Abẹ́òkúta.
Yesterday, our father had to minister somewhere on the mountain.
Gbogbo owó àná ibẹ̀ ni mo wà tí mò ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́.
The whole of yesterday was there doing the ministry work.
Oh my God, oh my God. Èéfín tó dìde níwájú mi lánàá yẹn, mo tún ti rí tó ti tún dìde bọ̀.
The smoke that rose in his presence yesterday, our father can see it available here right now.
Láìsí ẹ̀yin kò lè sí àwọn Jèhófà. Láìsí ẹ̀yin kò lè sí Kúrú tó dìde láti sánmọ̀.
I see dew arose from the sky,
Mo gbọ́ ohùn láti inú ẹ̀.
and I heard a voice from there.
Olúwa sọ fún mi pé
The Lord said to me,
àǹtí kan wà níbí.
"There is a sister here.
Òní ló pé ọdún kẹta tó ti ń sunkún lórí ìfẹ́.
Today made the third year that you have been crying concerning something."
Ọlọ́run sọ fún mi, ọmọ sọ fún mo ti ṣe.
The Lord told me, "Son, tell her, I have done it." Hallelujah. Glory.
Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
Limbos kata robis kata baska. Bọ́dá mi tó wọ blue yẹn.
My brother in blue,
Mo rí àwọn kan tó fi document wá ẹ kiri.
I see some people sticking you with documents.
Ó bẹ̀rẹ̀ pé kí ni túmọ̀ eléyìí?
And I asked the Lord, "What does this mean?"
Olúwa ní ọmọ sọ fún.
The Lord said, "Tell him, I have remembered him to give back unto him what he lost."
Mo ti rántí ẹ̀ láti gba tó pàdánù. Olúwa ní èmi ni ẹni tó yí ìtàn padà.
The Lord said, "I am the one who changes stories."
Thank you, Father.
Hallelujah.
Manas Katoli Pastor. Thank you, Jesus.
Ẹ ṣé Jésù Kristi.
Ẹ jọ̀wọ́ sí.
Wave your hands unto him.
Ẹ jọ̀wọ́ sí.
Wave unto him.
Mingabas Katoli Boska. Ringo Bosco Tole Bosco Ndolo Bosca. Holy Spirit. Holy Spirit. Holy Spirit. Holy Spirit.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit. Kapo kapaskata. Piakaposka dali kaposka. Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
Oh my God. Holy Spirit.
Ẹ̀mí mímọ́.
Manifest yourself.
Fi ara rẹ hàn.
Rika paska toleboska. Rika paska dakapo. Miaka kulea kapaska dalibo. Riska daliska daba. Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
My God, my God. Wọ́n kan àwọn èèyàn. Oh my God.
People have been touched.
Wọ́n kàn wọ́n.
People have been touched.
Oh, Olúwa ní ọmọ sọ fún wọn.
The Lord said, "Son, tell them,
Àfi tẹ́ ẹ bá béèrè lẹ́ni.
except whatever you do not ask for today, that is what I will not hearken unto."
Thank you, Father. Jesus Christ. I'm serving a living God. I'm serving a living God. I'm serving a living. Oh, my people, serving a living God.
I'm serving a living God.
Oh, yes.
I'm serving a living God. I'm serving a living, oh, a living, serving a living God.
I'm serving a living God. I'm serving a living God.
I'm serving a living God.
Yes, sir.
I'm serving a living God. I'm serving a living, oh, a living, serving a living God.
I'm serving a living God. I'm serving a living God.
I'm serving a living, oh, a living, serving a living God. I'm serving a living God. I'm serving a living God. I'm serving a living, oh, a living, serving a living God.
Mo rí ọwọ́ náà.
I see the hand.
Ó kọ one láti òkè délẹ̀.
Wrote one from up to the bottom.
Mo béèrè lọ́wọ́ Olúwa.
I asked the Lord, "What does this mean?"
Kí ni túmọ̀ ẹ̀? Olúwa ní ọmọ.
The Lord said, "Son, today you have really started this meeting."
Òní ló bẹ̀rẹ̀ ìpàdé yìí. Mo lẹ́mi náà mọ̀ pé àkọ́kọ́ fún ọdún yìí rè.
And I said that I even know this is the first one for this year.
Olúwa ní "Mm-mm."
The Lord said, "Not at all.
Mo ṣe kà fún ẹ.
I'm counting this unto you.
Mo ṣẹ̀ṣẹ̀ kà fún ẹ.
I just counted it unto you. Recorded this.
Eléyìí tó ṣe sẹ́yìn.
The one you have done in the past.
Mo kàn fi yẹ̀ ọ́ wò.
I just use it to test you.
Èyí ni ìpàdé àkọ́kọ́ tó máa ṣe nílùú Èkó yìí.
This is the first meeting that you will have in Lagos.
Mo ti dé báyìí.
I have come now. Hallelujah.
My God, my God. Ọ̀rọ̀ Ọlọ́run lórí òkè yìí mi. Lórí òkè yìí bà mí. Olúwa ní kí n sọ fún àwọn tó wá bí fún ìgbà àkọ́kọ́.
The Lord said I should tell the first timers.
Olúwa ní ká bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ní gbàgbé láyé.
The Lord said you should ask for something you will never forget.
Olúwa ní tọ́lọ́ wọn ṣe kóòrùn tó gbẹ̀yìn oṣù tó wọ̀.
Because the Lord said He will do it before the last sun of this month sets.
Gbogbo ojú ni yóò sì rí.
And every eyes will see it.
Náwó ẹ̀ síbi.
Stretch your hand towards this place.
Èyí mo fẹ́ kó gbàdúrà.
And this is where I want you to pray.
Ẹ̀yin àǹtí mi tó wà lẹ́yìn, mo fẹ́ kẹ́ pray.
My sisters at the back, I want you to pray.
Oh my God. Mo rí ríru omi náà.
I saw the stirring of the water.
Kakapaskando lia rubia. My God. Náwó ẹ̀ síbi.
Stretch your hand towards here.
Ebi mo fẹ́ kó kẹ́.
And this is where I want you to shout.
Bàbá.
Say, Father,
Ẹ mú tí pa mí lẹ́kún kú.
take away that which is causing me tears this very day.
Èmi ìgàn. Ẹ mú tí gba omi jẹ́ lójú mi kúrò.
Father, take away the cause of my weeping.
Ó yá dùá. Ẹ mú kúrò. Ẹ mú kúrò. Ohun tí gba omi lójú jẹ́. Ohun tí gba omi jẹ́ lójú. Ẹ mú kúrò. Wọ́n lọ sọ̀rọ̀. Wọ́n lọ pray. Ẹ mú kúrò. Ohun tí gba omi jẹ́ lójú. Jésù. Olúwa.
Amen. Fire.
Ẹ ojú mi.
Look at our faces.
Ẹ̀yin ará Èkó, mi ò tí ì mọ yín ládàá.
Lagosians, you're yet to get used to our father.
Àwọn tó wá láti ọ̀dọ̀ mi wọ́n mọ̀ mí.
The people from Ibadan knows better.
Àwọn mi tó wá sọ́dọ̀ mi dáadáa mọ̀ mí.
And those that visit our father in Ibadan understand.
Kọ́kọ́ gbà mí gbọ́.
Please believe.
Ohun tí Ọlọ́run sọ mi ní sọ fún ẹ.
Whatever God doesn't say, I will not say to you.
Ọlọ́run ní ọmọ.
The Lord said, son,
Òní ló ṣe ṣe ìpàdé àkọ́kọ́ yìí.
today is the first prayer meeting here in Lagos.
Àwọn a ti bẹ̀rẹ̀ tó jọ́ mẹ́ta díẹ̀.
And I asked the Lord, but we've started quite a while now.
Ọlá nínú.
But the Lord said, no, I was only examining you.
Mo ń dẹ́ wò ní. Bóyá wàá fi mi ságbé.
Maybe you will trade through me or by me or with me.
Ọ̀pọ̀ tí kò fi mi ságbé.
But I could see you are not trading with me.
And believe me,
Ẹ gbà mí gbọ́.
ìpàdé every month kò ná mi lówó rárá.
This meeting, oṣooṣù, it doesn't cost money aside from transporting the most instrument from Ibadan to Lagos.
Láti kó instrument to instrument láti mú fún àwọn èèyàn. Make it nothing less than 70 something thousand.
Our father spent not less than 70,000.
Apart from rentage.
Aside from the rentage of the hall.
Ẹnìkan ló dó fún rentage bíi láti
Someone is actually responsible for it since we started.
Ẹ má gbàgbé o.
Do not forget that we use this place once a month.
Wọ́n lo bí ilé kan. 250,000.
It's 250,000 naira.
Mo fẹ́ kó pray.
Now I want you to pray.
Bàbá fàyè mi kéde ẹ̀.
Father, announce me through, announce you through my life.
No, no, no. Hello, hello. Hello, hello.
I want you to use my life to announce yourself.
Ẹ̀yin náà mọ àwọn ìpàdé tí ẹ ti lọ.
You know the kind of meeting that you have attended.
Ẹnìkan yóò pe àdúrà, yóò béèrè owó.
People will call prayer point and then they will ask for money afterwards.
Èèyàn 10 yóò pe owó, yóò béèrè àdúrà, ọrẹ 10 ló máa dá.
So 10 people will minister, then you will have to give 10 offerings.
Bí o bá ṣe dání gan sa tí wọ́n sọ pé ah, no, no, ẹ jẹ́ wọ́n gbọ́dọ̀ dá offering.
If not for our father is insistent that we have to
Receive and collect offering.
Mo gbàgbọ́ pé tí ọ̀run bá tọwọ́ bọ ayé ẹ̀,
I believe that if heaven touches your life, the original of your life will emerge.
ògidì ayé yóò jáde wá. Àǹtí mi, ògidì ayé yóò lè jáde kẹ́ ẹ má ju tọwọ́ yín lẹ̀ fọlọ́.
And there is nowhere your original will emerge and you will not give willingly unto God.
Àníbí láti gbàdúrà.
And this is where we're going to pray.
Bàbá, ẹ tọwọ́ bọ ayé tèmi náà.
Then you put your hand into my life as well.
Ẹ tọwọ́ bọ ayé mi. Ẹ mú ògidì ẹ̀ jáde.
Bring out the
Ó yá lọ. Open your mouth and pray. Ẹ ti ọwọ́ bọ ayé tèmi náà.
Father, put your hand,
Ẹ ti ọwọ́ bọ ayé tèmi náà.
put your hand into my life. And let my original emerge.
Èmi nìkan.
Let my original emerge.
Ẹ ti ọwọ́ bọ ayé tèmi náà.
Let the real me emerge. In the name of Jesus.
Ẹ ti ọwọ́ bọ ayé tèmi náà.
Put your hand into my life.
Ẹ ti ọwọ́ bọ ayé mi.
Put your life.
Ẹ mú ògidì ayé mi jáde.
And bring forth my original.
Ẹ mú ògidì ayé mi jáde.
Bring forth my original. Let the authentic me emerge.
Yes. Olúwa.
Amen. Fire.
Ní on the 4 of this month.
On the 4th of this month, ọjọ́ kẹrin oṣù yẹn,
Ìkan náà pásítọ̀ tí wọ́n jọ mọ́ mi ní Ìbàdàn.
a pastor that is a spiritual child of our daddy in Ibadan,
Ọ̀tá ti lu mínísítírì ẹ̀ bolẹ̀.
the enemy had killed off his ministry.
Máa pèsè bí yóò ṣe máa tẹ̀lé mi lélẹ̀.
And I thought, is this how it will just be following me around?
Ayé ó sọ mí lẹ́nu.
The world will scorn me for it.
Wọ́n ní mò ń lò ní.
They will say I'm using it.
Mo ní lọ tẹ flyer.
So I told them to go print flyers, flyers,
Lọ tẹ flyers. Gbogbo ẹ̀.
all of them.
Mo máa mínísítà lọ́dọ̀ ẹ̀.
I will come to minister in your church.
Wọ́n ní daddy.
He said, Daddy, no, sir.
Wọ́n ní rà wọ́n ní church tẹ́ wọ́n yẹn.
So this the church that you see,
Mo fẹ́ fàlẹ́ Mountain Top, mo fẹ́ bọ̀ Mountain Top látàyè dọ̀rùn.
I actually want to give the totality of it to Mountain Top, never on earth.
Èmi ò run church mọ́.
I'm no longer interested in running a church
Torí mi mọ̀ pé báwọn pásítọ̀ ṣe rí nìyẹn.
because I don't know this is the way pastors are.
Ibi táwọn pásítọ̀ ti ń ba pásítọ̀ jẹ́ fáwọn ọmọ ìjọ ẹ̀ tẹ́lẹ̀ ń kó gbogbo ọmọ ìjọ ẹ̀ lọ.
And where a pastor is brought in church and church thereby took away all the church members.
Èmi ò ṣiṣẹ́ Olúwa mọ́.
I said, no, I'm no longer interested in the ministry work.
Ẹ jẹ́ kí n máa tẹ̀lé kiri.
Let me just be following you around.
Ìyẹn pè mí. Torí mo ṣe ń tẹ̀lé yín,
That is more profitable to me because as I follow you around, people are actually giving me gifts of money.
àwọn èèyàn ń bù mí ló bàjẹ́. Oúnjẹ ń bẹ lẹ́yìn yín.
So there is meal, there is provision in following you.
Ẹ jẹ́ máa tẹ̀lé.
Let me be following you around.
Gbàgbé mínísírì.
Forget about my ministry.
Nígbà mo ń dá mínísírì sí gan,
Even when I was running my ministry solely, people don't usually give me money.
wọn kì í bù mí lówó. Ẹ jẹ́ máa tẹ̀lé yín.
Let me just be following you around.
Mo ní nà mìíràn yóò gbọ́dọ̀ kú.
But I said no. Your vision must not die.
Gba flyer
I took his flyers.
mo fún àwọn ẹlẹ́nu ṣoṣo ní prayer city wa, mo fún ọ ní páàkì kan.
I gave the people at Lele Shosho, that's a prayer city, was given a park, and the main church was given another park.
Àwa náà mú páàkì kan. Bá ti ń ṣe bá ti ń ṣe hallelujah cross over night.
And as we're shouting hallelujah after the crossover night, I told them, share the flyers to people.
Ẹ máa há fáwọn èèyàn. Ẹnìkan wò.
Somebody looked at it.
Wọ́n ní ah daddy, kìí sẹ́yìn lẹ́ni church lè.
Said, Daddy, but this is not your church.
Lórí tẹ̀yìn bá ìjọ lọ.
Why we being invited to the place?
Mo ní ìjọ Ọlọ́run.
I said, the church of God.
Kò sórúkọ mi jọ.
My name does not belong to any church.
Mountain Top tẹ́ ń pariwo yìí.
Even the mountaintop in which you have been announcing, the name alone belongs to me.
Orúkọ lásán tèmi. Pé tí Prophet Fẹ́mi Òní.
My name belongs to me. To say Prophet Femi Oni.
Mò ń kọ̀wé ìtàn ni
I'm writing my history
tí àwọn ọmọ mi ó kà
that my children will have to read after my departure.
lẹ́yìn tí n bá lọ. Pé Ọlọ́run bàbá rẹ̀ ó ṣe báyìí,
To say the God of your father did this way is not my property.
kì í ṣe property mi. Ọmọ kì í jogún ẹ̀.
And a child cannot inherit it.
Yá ó tẹ̀ ń ṣe kó lọ́sẹ̀ kó lọ́sẹ̀ kó jogún ìjọ fọ́mọ ẹ.
It's even possible that you try to be smart or with you and promote your kids to inherit your church, but he cannot inherit the power of God in you.
Gbẹ̀gbẹ́ lè jogún agbára Ọlọ́run ẹ̀. Yóò wọ agbára tiẹ̀ ní. Àtọ́ bá gbẹ́jọ lé lọ tí ò sàgbára tí ó fi ọ̀nà ẹ̀, ó parí.
He will have to see for his own. And if you give the church to him and he has no power to run it, that will be the end of the church.
Ìjọ yóò tú.
The church will scatter.
Mo ní náà
But I said no.
mo ń bá mínísítà ń bẹ̀rẹ̀.
I will come there to minister.
Àwọn ẹnjìnìá náà wà mí.
The engineers are here.
Èmi mo sponsor trip wọn. Àgbo àti instrument, everything.
Father sponsored the trip. He did everything.
Tí mo fẹ́ fara ọmọ mínísítà mẹ́.
At the point as I was ministering there, I saw a lot of prophets on the altar.
Rí àwọn wòlíì lórí pẹpẹ tó pọ̀. Ó dá offering, mo ní káwọn yẹn náà dá offering.
I gave my offering and I asked them to please give their offering as well.
Wọ́n á fẹ́ parí.
And I was about to come to an end, and I said, "Thus said the Lord."
Ọlọ́run ká bẹ̀rẹ̀ ní tó ń mú sí láàrin 72 hours.
The Lord said, "Ask for what He would do within 72 hours."
Eré náà pé.
They thought it was a joke.
Wọ́n béèrè.
They asked, And I dropped the microphone.
Ojú microphone. Ẹ̀yin lẹgbẹ́ mi kò mẹ́sà. Àjọ ń lọ.
They were going.
Ìgbà tó dé ọjọ́ Thursday.
And on Thursday,
Ẹni tó ní church yẹn dé.
the owner of the church came,
Ó ń wò mí.
was looking at her father.
Ó ní, "Daddy."
He said, "Daddy, you have come turned to a mysterious person."
Ẹ ti di abàmì. Ó ní, "Kí ló dé?"
And I said, "Why?"
Ó kọ́kọ́ sáré wá lọ́jọ́ Sunday.
He first came on Sunday.
Láwọn kan yà wá ṣọ́ọ̀ṣì wọn ní àwọn fún Sunday service.
He rushed down A lot of people came down. They said they came for Sunday service.
Church tẹ́nikẹ́ni ò lọ mọ́.
This was a church that nobody was attending their services anymore.
Àwọn Sunday service àwọn àmì Àwọn ọmọ pé ṣọ́ọ̀ṣì wà mí.
So we didn't know there was a church here. We have come for Sunday service.
Tó ń ṣe Sunday service.
He had Sunday service with them, with 50 people.
Pẹ̀lú àwọn 50 people.
Hallelujah.
Amen.
Amen.
Ó dání ẹjọ́ káwọn tó parí Sunday service. Ó ní ẹjọ́ sá, ó ní òní Bible study.
Said, "Please, sir, when is the Bible study? Which day is Bible study?"
Ó láwọn eléyìí o.
I said, "But I've never seen these people before."
Ó ní gbàgbé ẹ̀.
So forget about it.
Mi kì í náà dúró mi kan.
I don't stand anywhere.
Kángẹ́lì ìyanu máa wọ̀ bẹ́ẹ̀.
And the angel of miracle will not come.
Wá!
Kí ló fà á?
Prophet are agent of miracle.
Nítorí wòlíì jẹ́ àwọn tó ń gbé ìyanu rìn.
Bí ló ti gbàdúrà.
This is where you have to pray.
Ọlọ́run wòlíì yìí.
The God of this prophet,
Ẹ̀tọ́ mi ti ń bẹ́ nù péré dà.
my dues that is in his calling.
Ẹ gbà fún mi lónìí.
Father, give it unto me.
Ó yá dùn. Ẹ sọ̀rọ̀. Wọ́n lọ pray.
I will pray.
Àgbẹ̀sẹ̀ ní olùfẹ́.
I pray to you, beloved.
Àkókò tó yẹ kó tún ìtẹ̀ kọ́ lélẹ̀.
This is the time you need to rewrite your story.
Ẹ tún ìtẹ̀ náà kọ́.
Rewrite the story.
Yes. Olówó.
In Jesus' name, our Lord, amen.
Gbàtọ́ dé Thursday.
And on Thursday, when it came,
Táwọn àwọn mẹ́ta tó give testimony. Please, ẹ mú ọmọbìnrin yẹn, má jẹ́ kó sùn. Ọwọ́ Ọlọ́run ló rìn lára.
The hand of God is all over earth.
Ní Thursday,
On Thursday,
ó ní ẹnìkan wípé mo wá dán Prophet Fẹ́mi Òní wò ní.
it said someone said, "I have come to test Prophet Olufemi Oni."
Ọlọ́run pé má yí o.
To say, if truly God called this man.
Abájọ tí gbogbo wọn fi ń pariwo kiri.
No wonder everyone is all about shouting.
Wọ́n á máa pariwo ẹ̀ bí wọ́n á pariwo ẹ̀ lọ́wọ́.
His name will be shouted here, his name will be shouted there.
Ó ló ní ẹ béèrè kankan tí Ọlọ́run ó ṣe láàrin 72 hours.
He said, ask for something significant that the Lord will do within 72 hours.
Pé àwọn ń lọ lójú ọ̀nà.
That they were walking.
Èyí tó béèrè, èyí tó ju òun lọ ni.
What he asked was greater, something greater.
Kóun tó délé.
Before he got home,
Wọ́n pè ń láti ibi tó wọ́n ti mọ̀ wọ́n.
they called him where he didn't know anyone to say, "Come get this thing."
Wọ́n á gbà nǹkan báyìí. Èyí tó béèrè.
Exactly what he has.
Ṣé wọn náà fẹ́ béèrè?
Do you also want to ask for something?
Sọ fẹ́ béèrè bá.
Do you want to ask now?
Ẹ̀yin àǹtí mi tó jókòó ẹ mi tí ì mọ yín la.
People that are seated, you are not used to attending.
Jókòó mi bá ti pray. Ẹ dìde dúró.
You do not sit when it's praying. Please stand up.
Ẹ ẹ má bọ̀, má bọ̀, má bọ̀ bí jẹ́ kí n kọ́ ẹ má ṣe ń pray.
Please come to the front.
Kọ́ má bọ̀. Ẹ lọ ìwọ gan, ìwọ gan, ìwọ gan, ìwọ gan, ìwọ gan gan má bọ̀.
Sister Funke. Come to the front.
Ẹ dúró síbí. Jẹ́ kí n kọ́ ẹ má ṣe pray. Ẹ tó ń jókòó sí o. Amen.
Amen.
Mo fẹ́ kó béèrè.
I want you to ask.
Bàbá.
Father, if you send this man to this place,
Bí ẹ bá rán ọkùnrin wá síbí. Ẹ ṣe nǹkan báyìí fún mi.
do this particular thing for me before 24 hours.
Ó tó pé 24 hours. Ó yá àdúrà. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ìwọ lè sọ̀rọ̀.
You are not speaking.
I pray.
Pray.
I pray.
Pray.
A sì ń gbàdúrà.
We're still praying.
Mo ń yẹ̀ ẹ́ wò ni.
I'm just testing you.
Ẹ̀yin ará Èkó ẹ̀ tí ì màdúrà gbà.
The Lagos people are yet to know how to pray, but I will teach you how to pray.
Máa kọ́ yín máa ṣe gbàdúrà. Ara tún yín ọ̀dà ẹ̀yin alákọ̀wé lẹ́pọ̀ yìí.
It seems you have comfort, so much comfort, and we have a lot of educated people here.
Tó bá jẹ́ Ìbàdàn ni, wọ́n gbàdúrà.
If they were to be in Ibadan, they will really pray earnestly.
Kí ló dé tó wọ́n fi gbàdúrà?
Why would they pray?
Owó lé wọ́n ti díù, landlord yóò béèrè owó.
Because their rent will be due and the landlord will be waiting for the payment.
Ọmọ ti wọlé, school fees, school fees teacher ó béèrè.
Their children are back in school and school fees needs to be paid.
Wọ́n àdẹ tí ìrọ̀nà mi.
And yet they are yet to find any other means.
Mo ti wò yín torí ẹ̀yin ní connection.
I have examined you because you have connections.
Kò jẹ́ kẹ́ ẹ mọ ìwúlò agbára àdúrà.
You do not really follow the power of prayer.
Eléyìí tá a ṣe last month ni mo rí àṣírí yín.
Last month we were exposed.
Nígbà tí gbogbo wọn túlẹ̀, wọ́n lọ sí Christmas outside the country.
Our father because so many people travel out of the country.
Mo ní ẹ gbà mí o. Àwọn eléyìí yàtọ̀ sí wa o.
I could see the difference.
Kàn bá mi sọ̀rọ̀ lórí fóònù ni.
One was talking to our daddy on the phone.
Èyí tó lọ Australia, èyí tó lọ Canada, èyí tó lọ US. Àwọn kan ò tí ẹ̀ tí ì dé nísìnyí gan.
Australia, different part of, even some are yet to return until now.
Aláwọn òde títí, àwọn òde títí next week.
They'll be back by the end of next week, and they will meet.
Àríra February.
We'll meet in February by God's grace.
Àwọn kan wà mí tó pé bí ìjẹta náà díjú sí mi náà ìmíràn wù wọn.
Some just came back a few days ago and they are winking now at our daddy not to.
Mo ní prayer point èmi àti kìíní yìí kò bára wa mu.
And I say, then we have our prayer points are actually different.
Ra kò papọ̀. Akẹ́nà wa mi ń sìn báyà lẹ́yìn orí ọ̀fẹ́ ń sìn báyìí, wọ́n tún ti lọ US.
Some here now, maybe after the grace, they will be off to the States.
Bọ̀ síbẹ̀ jẹ́ kí n kọ́ ẹ ládùúgbò.
Yet, let me teach you prayer.
Jẹ́ kí n kọ́ ẹ ládùúgbò.
Let me teach you prayer.
Àǹfààní tó ní ó dà.
This opportunity you have is a good one.
Láti ṣeré lọ Dubai, láti ṣeré lọ US, Australia, Canada, America, UK.
To go to the U.S. to relax, the mentioned countries stated.
Bọ̀ tí wọ́n bá rí kíní kan náà ayé ẹ̀,
But, ṣùgbọ́n, if they do not see something in your life, they will still end up asking, where is thy God?
wọ́n padà béèrè wípé Ọlọ́run rẹ̀ dá. Sọmọdé kí ló wí?
God.
Ẹ́
Where is your God?
wọ́n ṣàgá. Wọ́n béèrè o.
They will ask,
Ọlọ́run ẹ̀ dá.
where is your God?
Sọmọdé kí ló wí?
Where is your God?
Ọlọ́run ẹ̀ dá.
Where is your God?
Ká tó bẹ̀rẹ̀ ní kí ọ̀run ó fà mí hàn.
Before they ask, ask heaven to manifest.
Jẹ́ ó di mímọ̀
Let it be made known that I have seen you.
pé mo rí ọ. Ìdílé ò ní gbàgbọ́.
The family will not believe.
Tẹ́ bá jọ ń ka ìwé ìtàn kan náà.
If you are reading the same history book, as it happened to your mother, it's happening also you.
Bó ti rí fún màmá ẹ̀ lórí fún ọ náà. Kò sí ìyàtọ̀.
There is no difference.
Bó ti rí fún àǹtí ẹ̀ lórí fún ọ náà.
As it happened to your auntie, also there is no difference.
Kò sí ìyàtọ̀. Pé bàbá mi ọ̀. Ẹ fi mi tó ìtàn ilé wa kọ.
Use me to rewrite the story of our family.
Ọ̀yàdà.
For Jesus.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Use me to rewrite the story of my
Sọ̀rọ̀ sọ̀rọ̀. You can do better than that. Ó lè ṣe dáadáa ju eléyìí. Ìwọ lọ sọ̀rọ̀ yìí. Mi ò gbọ́. Mi ò gbọ́.
I cannot hear you.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak, pray.
Yes. Olúwa.
In Jesus' name, Lord, amen.
Náà kẹ̀yẹ yín.
You are here to understand
Àpẹẹrẹ pé àwa ibi.
the sign that we have come here and that you saw our God is for that story to be changed.
Pé o lè rí Ọlọ́run wa. Kò ní ká yí ìtàn yẹn padà. Tó o bá rí wa, tí ìtàn yẹn tó wà bẹ́ẹ̀.
If you see us, but the story remains the same,
Tó o rí Ọlọ́run wa nìyẹn.
that means you have not seen our God.
Pé láti pray.
This is where we're going to pray.
Mo ti wo yín.
I have studied you.
Nígbà tí màmá Désà ló ń gbé àdúrà.
When our mommy, Mommy Desal, was leading the prayer, and she was trying to create some revival, I could say that we do not understand.
Tó ń ṣèṣọjí. Mo rí pé kò yé yín. Ká Say sambada sandaka labaska.
Mo rí ènìyàn kan.
Result dà?
Where is the result of that?
Ọjà sọ̀rọ̀ báyìí.
You better speak now.
Àdúrà tí mò ń gbé yìí.
This prayer that I'm calling.
Tó bá jẹ́ Ìgbò,
If you are Igbo, pray it in your tongue.
fi Ìgbò gbà. Tó bá jẹ́ Yorùbá, fi Yorùbá gbà.
If you are Yoruba, pray it in Yoruba.
Tó bá jẹ́ Haúsá, fi Haúsá gbà.
If you happen to be an Hausa, pray it in Hausa language.
Tó bá wá láti Kóró Èkìtì, èdè wọn ni kò fi gbà.
If you are from Ikoro, so speak in their tongue.
Tó bá wá láti Iléṣà, lọ Iléṣà.
If you are from Ilesha, so speak If you are from Ife, so please speak.
Tó bá wá láti Ifẹ̀, fi Ifẹ̀ sọ. Tó bá wá láti Gbọ̀ngán, jẹ́ kán gbọ́.
If you are from Gbongan, let them hear you.
Tó bá wá láti Ìbàdàn, sọ pé bá mi.
If you are from Ibadan, say, "My Father."
Ẹbí ló ti pray.
This is where we are going to pray.
Kọ́ jẹ́.
In the name of Jesus.
Iná.
Fire!
Iná.
Fire!
Ẹ pa ìtàn ilé bàbá mi rẹ́ lórí mi.
Erase the story of my father's house The evil story of my father.
Ìtàn búburú ilé bàbá mi. Ẹ parẹ́ lórí Ó yá wá.
And then erase it.
Open your mouth and pray. Ẹ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Open your mouth and pray.
Yes. Wọ́n wá.
Amen. Fire.
Ẹ jẹ́ ká gba ilé.
Let's pray this one.
Pé Olúwa,
To say, Lord,
ní 2020,
in the year 2020,
ẹ mú àrífín kúrò láyé mi.
take away disrespect from my life.
Ṣé ó yẹ ń sà?
Do you understand, sir?
Ẹ̀gbọ́n tó wí.
Well understood.
Kí ló Kí ló wí?
Yes, sir.
Ẹ̀dùn kí ni jẹ́ ẹ̀dùn? Ṣé ọgbọ́n tí mo wí? Kí ló ọmọbìnrin yẹn sọ?
God should remove reproach and insult of my life.
Remove reproach. Kó remove ẹ̀. Ẹ mú àrífín kúrò.
Take away insult and disrespect from my life.
Ní 2020.
In the year 2020,
Ẹ yọ àrífín kúrò ní ìtàn mi.
take away disrespect from
Ó yá àdúrà. Gbàdúrà. Ẹ mú àrífín kúrò. Ẹ mú àrífín kúrò. Ẹ mú àrífín kúrò. Ní 2020.
Year 2020.
Wọ́n lọ gbàdúrà yìí.
You are not praying.
Yes. Yes. Mi ò gbọ́ ẹ sọ̀rọ̀.
I cannot hear you. You're not praying.
Yes. Olúwa.
In Jesus' name, I love
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God.
Aago mélòó ni mo kúrò níwájú àwọn èèyàn ní orí òkè láàárọ̀? Ẹ́ to 5. Ẹ́ after what?
He left our vigil around this morning.
Mo sì mínísítà tó kúrò ojú micro bí mo ṣe kúrò wájú wọn mọ
As he dropped the microphone, he had a shower and got into the vehicle and off they went.
Mo sọ̀rọ̀ ìtàn, mo kó ní mọ́tò. Mo mọ̀ bí wọ́n ṣe pray.
I know how they prayed.
Mo mọ̀ bí wọ́n ṣe pray.
I know how they prayed.
Kò lè yí ọ.
You cannot understand.
Wọ́n mú arákùnrin kan wá bá mi lórí òkè lánàá.
A man was brought to our father the prayer center yesterday.
Nígbà tí mo ti ọ̀nà Abẹ́òkúta dé, mo ti bá a lórí òkè.
When he returned from Abeokuta, I met him in
Ìkan náà ọmọ wọlé ní bàbá ẹ bá mi
One of the sons of the prophet said, "Father, this."
Ó ní Amẹ́ríkà ló ń gbé.
They said that he lives abroad in the US.
Mo dẹ̀ wá.
I looked at him.
Mo ní mo gbọ́ o.
I said, "Okay, I heard.
Mo ní kí lẹ fẹ́?
What exactly do you want?"
Wọ́n ní prayer, prayer.
Àdúrà.
Ẹ̀yà pé àdúrà gbọ́. Mo ní kí ló fẹ́? Ìṣe Ọlọ́run ní ìdí ló.
Prayer.
Bó ṣe pè náà nù. Prayer.
Àdúrà.
Mo ní
Is that so?
Bàbá.
Father, where is the calendar of his life?
Kàlẹ́ndà ayé ẹ̀dá. Mo rí pé kò kó lójú kan.
And I could see that it's stagnant.
Mo ní bọ̀dá.
I said, "Brother,
Ẹ̀ sí l'Amẹ́ríkà.
you're not in the US.
Ẹ kàn sírí lọ ni.
You have only went there to pray and to play.
Ìwọ ni mò ń ní Ìpẹ̀tu Ìjẹ̀ṣà yìí.
This is you that I'm looking at in Ipetu, Ipetu Ijesha."
Listen to me. Owó ojú mi.
He looked at her father
Owó rẹ̀.
and himself.
Mo ní sọ́kọ̀ sí.
I said, "Oh, no problem."
Ó ní ìlú wa nìyẹn.
He said, "That is our hometown.
Ibẹ̀ ló wà.
That is where you are. That's where your domicile.
Ibi tó wà nìyẹn.
That is where you are."
Ok, àgbà tó ti wà l'Amẹ́ríkà, ó ti lọ ọdún mélòó?
And how many years have you spent in the States?
10 years, 10 years.
Ọdún 10.
Result dà?
I said, "Where is the result?"
Ó kàn bu ẹ̀kún ni.
Is busted into tears.
Kó o tó tún padà lọ.
And I said, "Before you go back,
Dúró sórí òkè yìí.
please stay, tarry on this mountain."
Mo ní sọ lè lọ́jọ́ 5.
And I asked, "Can you stay for 5 days?"
Ó ní ẹ jẹ́ lu 21 days.
He said, "Please permit me to spend mọ́kànlélógún."
Mo ní sọ yẹ.
Are you comprehending?
Olóyè o.
He said, he understands.
Ilé yín ló wà.
You are still in your house.
Ọ̀pọ̀ yín lẹ wà ń bí.
Many of you are here.
Àtíkè lẹ fi wà ń bí.
You have your powdered face.
Pancake lẹ fi wà ń bí.
You are here. You look physical here.
Ẹ kó lé bàbá yín.
But you have not left your father's house.
Ògidì ayé ẹ.
The original of the real you
Ògidì ẹ gángan. Ó wà lé bàbá ẹ.
is stuck in your father's house.
Wọn náà wo.
So you think about it. Imagine it.
Ìjọ́ wo ló ti pàdé ìrànlọ́wọ́ gbẹ̀yìn?
When was the last time you encountered help?
Olùgbé wọn promise ẹ̀, wọn ò dá ẹ ló mọ̀.
You can see you are being promised, but yet responded to you have turned to someone of reproach.
Orí bó ti dẹ́ni yẹ̀yẹ́. Wọn náà wo, wọn náà wo.
So imagine it.
Slang ló mú ti Amẹ́ríkà bọ̀.
You came back with American slang, but the words didn't follow him.
Ọ̀rọ̀ ọbẹ̀ ò tẹ̀lé ẹ. Ìtọ́sẹ̀ mi lànà.
What is such a pity?
Ìrànlọ́wọ́ ọ̀pọ̀ yín ò sí ń bí.
The help of a lot of you are not here.
Ilé òkèèrè lọ́wọ́.
Your help is domiciled abroad.
Òjò ẹ̀rọ Canada.
Your rain is falling in Your rain is falling in the US.
Òjò ẹ̀rọ l'Amẹ́ríkà. Òjò ẹ̀rọ ní UK.
Your rain is falling in the UK.
Korobá rẹ wà Nàìjíríà.
But your bucket is here in Nigeria.
Kí ló fẹ́ fi gbé omi náà?
What will you use to save the water?
Ṣó yé yín?
Do you understand?
Ló ti gbàdúrà ní eléyìí o.
This is where you're going to pray.
Mo ní májẹ̀mú CAC.
You said the covenant of CAC.
Pé ògidì ayé mi jáde lé bàbá.
Call forth the original of my life.
Ó yá lọ.
The covenant of CAC. Call forth my original from my father's house.
Lẹ́nu kọ̀ọ̀kan.
My authentic out of my father's house.
Pé ògidì ayé mi wá.
Lord, call forth my authentic. Call forth my real life.
Pé ògidì mi wá. Pé ayé mi wá.
Call forth my original.
Pé ayé mi wá.
Call forth my life.
Ó lè gbàdúrà jù báyìí lọ.
I'm sure you can pray better than that.
Ó lè ṣe jù báyìí lọ.
You can do better than that.
Oore ọ̀fẹ́ ńlá ní eléyìí.
This is a great grace.
Jésù Olúwa.
Jesus' name, my Lord, amen.
Wọ́n ibi tí àkórí wa wà tí mò ń kà fún ẹ.
The where
Àǹtí tó jókòó yà ni mí ní pé ẹ lé ẹ jáde.
Please don't sit down, sister.
Please go. Dídé lè jáde ni o. Come on, please o.
You have been asked to stand up, otherwise you'll be asked to step out.
Ìdí tó fi mọ wòlíì.
I don't understand why you will know a prophet.
Tí ò ní sí àmì pé ó mọ wòlíì láyé.
And yet there won't be any sign that you know a prophet in your life.
Bí ìyanu bá ń bá mi rìn.
If miracle is working with me,
Bí yóò bá ti nípa mẹ́.
if you are not partaker of it, they will end up reproaching you.
Wọ́n padà fi ẹ́ sí yẹ̀yẹ́. Ó fi agbára fún aláàárẹ̀.
That is Isaiah 40:29. Ó sì fi agbára kún àwọn tí kò ní ipá.
Isaiah.
30. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Ṣùgbọ́n àwọn tó dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọ́n fi ẹ̀gún òkè bíi idì, wọ́n sáré, èyí ó sì rẹ̀. Ọ̀kan nínú àwòmọ́ni
One of the things that they consider when they look at someone that I consider when it comes to eagles
tí mo wò nípa idì kì í rẹ̀ idì.
is never tired.
Why tó rẹ̀ ọ́?
Why is it that you are tired or you're weary?
Ìgbà tí mo ń ṣàṣàrò nínú mọ́tò látàdé,
When I was meditating in the vehicle after arrival, I first slept.
mo kọ́ sùn sínú mọ́tò. Mi sọ̀kalẹ̀.
I didn't step down.
Gbé báyìí, mo tún wò díẹ̀.
I took my Bible and examined it for a while.
Ọ̀kan nínú tó bọ̀ sí ọkàn mi.
One of the things that dropped into my heart, to my mind,
Ó lọ pé fífi ìyẹ́ fò bí idì.
that soaring on eagle's wing is not the wings that we actually need.
Ìyẹ́ yẹn kọ́ la nílò. Ẹ̀mí Mímọ́ ní agbára ìyẹ́ náà.
Because the Holy Spirit is the power of the wings.
Luke 4:1.
Luke orí kẹrin ẹsẹ̀.
Luke 4:1. Ẹ sọ wọ́n rẹ̀.
Jésù sì kún fún ẹ̀mí mímọ́.
Ó kún fún ẹ̀mí mímọ́.
Ó padà sí Jọ́dánì wá.
Jesus was
Ó padà ti Jọ́dánì wá.
A sì ti ọkùnrin
Ó tó. Ó kún fún.
He was filled with the Holy Spirit.
Ó kún fún.
He was filled with the Holy Spirit.
Tí o bá fẹ́ rìn jìnnà lọ́dún yìí,
If you want to go far this year,
o nílò ẹ̀mí mímọ́ ní ìpìlẹ̀.
you desire the Holy Spirit on the foundation.
Torí ẹ má jẹ́ ó yà yín lẹ́nu.
Do not be surprised where we're going to end it.
Èmi táwọn parí ẹ̀ sí. Mo máa minister Holy Spirit sí.
I will minister and no Holy Spirit unto you.
Gbàgbọ́.
Believe,
Ọwọ́ yóò kàn ibi ọba wa.
and the hand will touch you where you hurt.
Mi ní láti fọwọ́ kan anybody.
I don't need to touch anyone physically.
Ṣùgbọ́n nígbà tí agbára ọ̀run bá dé, wọ́n á discover pé òun lè dúró lórí ẹsẹ̀ wọn.
But when the power of heaven you will discover you will be unable to stand on your feet.
Wọ́n máa yà wọ́n lẹ́nu.
You will be surprised
Because a kì í rọ́mọ ọba ká má rí àmì ọba lára.
because you do not see a prince without the honor of a king on him.
Jẹ́ n bi ẹ́ léèrè.
Let me ask you.
Adé ń bẹ lórí bàbá ẹ̀.
The crown is on your father.
Ìlẹ̀kẹ̀ Ìlẹ̀kẹ̀ dàbí ọmọ ọba lọ́wọ́ ẹ̀.
Set. So where is the beads on you like that of a prince or princess?
Kò sí.
There is none.
Kò sí.
No.
Ló ń jẹ́ kó rẹ̀ ẹ́.
And that is why you're weary.
Ló ń jẹ́ kó rẹ̀ ẹ́.
That's why you're weary.
Gbà mí gbọ́.
Believe me.
Ọmọ ọba tí ò ní àmì ọba kò ní tọ́ sí ìfà ilé ìdílé wọn.
A prince or princess that has no sign or mark of the king will not be entitled to the surplus in their family.
Bàbá ẹ ní ọrọ̀.
The father has wealth,
Ó ní oore ọ̀fẹ́ sí.
but yet you lack the grace to it.
Èyí tó yà mí lẹ́nu.
What is most surprising,
Wọ́n ti ń pè é lólógo ìgbà kan rí.
you have been called a glorious one in the past, a past glory.
Ibi nìkan wà ó.
This is where the problem is.
Wọ́n fìyẹ́ gòkè.
They were flying, they were climbing wings as eagles.
Bíi idì. Wọ́n sá eré.
They will run and not be weary.
Kì yóò rẹ̀ wọ́n. Àǹtí mi, bọ́dá mi, kí ló dé tó rẹ̀ ọ́?
My sister, my brother, why are you weary? Why are you tired?
Kí ló dé?
Why?
Kí ló dé?
Why?
Kàkà kó o tó rí àtìlẹ́yìn.
And instead of you to get a support in your time of tiredness in the race of destiny,
Ní àkótọ́ rẹ̀ ọ́ nínú eré àyànmọ́. Omi ò tinú àpáta wá.
water didn't come or emerge from the rock, and yet it refused to come from human.
Ó tún kọ̀ kó pa látọwọ́ ènìyàn. Kí ló dé tó rẹ̀ ọ́?
Why are you tired?
Kí ló dé?
Why?
Abomirin ẹ dà?
Where is your waterer?
Ẹni tó rù kèrèǹgbè ẹ dà?
Where is the one with your pot?
Ẹni tí àkàbà ẹ̀ ń bẹ léjìká ẹ dà?
The one who has your ladder on his shoulder, where is he?
Kí ló dé tó ń dá eré ẹ̀ sá?
Why are you running your race alone?
Kí ló dé gan-an?
Why exactly?
Kí ló dé?
Why?
Ilé wo ló ti wá?
Which family are you from?
Ta ló bí ẹ gan?
Who exactly is Who is your mother?
Ta ni ìyá ẹ? Ta ni bàbá ẹ?
Who is your father?
Kí ló dé tó le tó báyìí?
Why is it this You are fasting.
Ó gbààwẹ̀. Nǹkan ò ṣẹlẹ̀.
Nothing happened.
Ó gbàdúrà.
You pray.
Nǹkan ò ṣẹlẹ̀.
Nothing happened.
Ta ló bí ẹ?
Who gave birth to you?
Ó pè Ọ̀run, ọ̀run ò ṣí.
You called on heaven, but the heaven did not budge. It didn't open.
Ìjọ tí ìrànlọ́wọ́ ń bẹ níta, wọ́n tì ẹ́ mọ́lé.
The day that your help was outside, you were locked within.
Ìjọ àkóbá ń bẹ níta ló jáde.
But the day of trouble, that was when you Whose child are you?
Ọmọ ta ni ọ́ gan? Oh my God. Kí ni àwọn òbí ẹ ṣe?
What exactly did your parents do?
Kí ni ń béèrè lórí ẹ̀?
What did they ask?
Ẹ̀san kí ni ń gbà lára ẹ̀?
And what sins is off from you?
Èyí tó dùn mí jù. Ọ̀pọ̀ yín ò mọ̀ pa ìyà tẹ̀ ń jẹ.
A lot of you are innocent of the sins of the suffering you are suffering.
Oúnjẹ kíkorò àwọn kan ló ń ro lé lórí.
Some people's bitter water drop on top of your head.
Lẹ́yìn gbogbo ìfèdèfọ̀ rẹ̀, nǹkan kan ò ṣẹlẹ̀.
Even with all your speaking in tongues, nothing has happened.
Wọ́n ní tó bá jẹ́ ọmọ alágbájá ni ẹ má dáhùn.
They said, as long as a so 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 person's daughter or child, do not respond.
Ìran wọn ṣẹ̀ wá.
Because their generation
Ó sì máa dúró ẹ̀ ní ó ti máa béèrè.
So why do they have to recompense?
Sọ pé bàbá mi ò gbà.
Say, "Father, I refuse."
Iná ọmọ ń bẹ̀rẹ̀ mi ní tó bá wọ mi.
They pray here.
O ti kó sí mi lọ́wọ́ lónìí, mi ò ní fiẹ́lẹ̀.
You are stuck with our daddy today, and they won't let you loose.
Okay. Mọ o ò lè jáde mẹ́.
You can't step out of here.
Mi ò ní gbà.
I won't allow it.
Àjọ dandan ni o.
We must thoroughly do this together.
Mi ò fẹ́ ayé manage ẹ̀.
I do not want a manageable life in the year 2020.
Ní 2020. Ohun tí mò ń fẹ́.
What I want is this is what my God has done.
Ohun tí Ọlọ́run mi ṣe rè. Àǹtí mi, kí ló dé tó le tó wà?
My sister, why is it this difficult?
Ó rí kèfèrí tó ti ń yọ̀ ẹ́.
Can't you see that even Gentiles are mocking?
Ẹ ẹ
Where are you going?
Church, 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 church.
Àfi church, church, church.
Yes. Ó lè béèrè. Ó lè béèrè.
They can ask of you because they haven't seen your result.
Torí kò rí result. Ibi ìlà ó ti pray.
This is where we're going to pray.
Má mind anybody, ẹ̀ jọ wá.
Do not be conscious of anyone.
Bẹ́ẹ̀ jọ wá gan. Ẹ̀ jọ ru àyànmọ́ kan náà.
You didn't come together, and even if you came together, your destiny differs.
Gbogbo agbára ló fi sọ̀rọ̀.
You have to speak with all your mouth.
Bàbá!
Father,
Ẹ pààrọ̀ mi nílé bàbá.
change me in my father's house.
Mo fẹ́ mi orílẹ̀-èdè.
Transform me. I want to shake the nation.
Mo fẹ́ kí àgbáyé mọ̀ pé mo wà.
I want the world to know.
Óyá àdúrà!
Father, transform me in my father's house. Out of all my siblings, Father, transform me. I want to shake the nation for you. I want the universe to know that I exist. Father, transform me, transform my life.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Jésù Olúwa.
In Jesus' name, my Lord, amen. Fire.
Èkejì nínú àwòmọ́ ni idì.
The second character of eagles,
Idì máa ń rí kọjá ibi tó wà.
Eagle is able to see beyond
Ó ní agbára láti rí jìnnà.
where he is. He has the grace to see beyond where he is.
Ìwọ ò rí nǹkan kan.
You are not seeing anything.
Kí a lọ máa ń gba ìjákulẹ̀ ní kámú, ọ̀ á kàn gba kámú pẹ̀lú ìjákulẹ̀.
You are fast to resign yourself to fate when it comes to disappointment or failure.
Everything happen, happen, I can kill myself.
Èmi ò lè wá para mi, èmi ò lè wá para mi, mo ti gbàdúrà, mo ti gbàwẹ̀.
Slang yẹn.
Your slang
Wọ́n máa sọ ẹ̀dẹ̀ ní ìgbàgbé láì tí kù.
will make you a forgotten person even while you're still alive.
Bàtà ń sọ lọ́rọ̀ àwọn bàbá.
When we're having the God of Our Fathers program,
Ọmọ agbábọ́ọ̀lù kan wá sí program yẹn láti Spain.
an international footballer came all the way from Spain to the program.
Mo pray fún Thursday.
Our daddy preached for him on Thursday.
Bàbá kí màdé ọ tún sọ nípa ẹni Friday.
And our father Kibima came on Friday and referred to him in his prophecy. He returned to Spain on Monday.
Àṣẹ nìkan ti ń gbẹ́ kòtò ah Nàìjíríà burú o.
Nigerians are wicked.
Àṣọ tí ń jìnnà yín sẹ́nu club ẹ̀.
Someone was already
Lójijì.
conspiring or giving him problem at the club.
Àwọn tó ní club yẹn dá ẹni tó ń jì lẹ́sẹ̀ dúró.
Suddenly, the person was stopped by the owner of the club.
Torí ọmọ yẹn bá wọn play, ọba bá wọn ṣe practice ní Wednesday.
The club owners. He practiced with them on Wednesday.
Ó bẹ̀rẹ̀ sí wò báyìí.
They were looking at him to say, is it not the same person we're seeing in the past?
Àbí ìsọmọ tá à ń wò tẹ́lẹ̀? Wọ́n lẹ́ni tó sọ pé kò lè perform yẹn, ẹ òun gan ni ẹ dá dúró.
They said the person that said it's not a good performance should be the one to be sacked.
Wọ́n dẹ̀ dá dúró.
And they stopped him.
Following Monday, wọ́n làwọn lọ play.
The following Monday, they went for They went to play.
Wọ́n lọ play.
They went for a game.
Tí ò ṣẹlẹ̀ rí.
What has never happened before.
Òun score goal méjì nínú match.
He scored two goals in a match.
Wọ́n ní sọ pé ẹni tá a ní kó dúró yẹn, ẹ fún wèé pé kó padà Nàìjíríà.
And they said, the person that will put on suspension, just totally sack him and tell him to go back to Nigeria, to come out of our house and leave everything that belongs to us.
Ẹni kó fi lé wa lẹ̀. Kó fi gbogbo nǹkan lẹ̀. Wọ́n ní ọwọ́ àdọ́gbọ́n wà ń bò lọ lọ.
So the other person called on him to say, please, where exactly did you go to?
Àǹtí ló ní kó wọn lórí òkè kan Nàìjíríà.
My sister asked me to go to a prayer city in Nigeria.
Wọ́n ṣe program kan tí wọ́n pè lọ́lọ́run bàbá wa.
They have a program called God of Our Father.
So lè fóònù nọ́mbà báyìí.
Said, please, can you give me the prophet's number?
Ó fún nọ́mbà mi.
He gave the number of her daddy to me.
Ó bá pè mí.
He called.
Kò tún mọ̀ ọ̀rọ̀ sọ.
It's not even an orator.
Daddy, ẹjọ́ lágbájá tó wá bá irú àdúrà wo ló wá gbà mí?
And he said, sir, the person that came to, what kind of prayer exactly did he pray?
Mo ní ń bọ́lá tí wá ń tì í.
And I said, where are you from?
Ọlẹ́nu golo.
He said, it's from Enugu.
Ọmọ tẹ́ ń bí ń bolo ti wá?
The person you're asking of me, where is he from?
Olódà ń gbé ọmọ Ọ̀yọ́ State ni.
It seems he's from Oyo State.
Mo ní kò sọ Ọ̀yọ́ State.
I said, it's not from Oyo State.
Ọmọ Èkìtì ni.
It's from Ekiti.
Ó wá pàdé ẹlẹ́dàá ẹ̀.
He had come to meet with his creator.
Ó yọ sí láàyè ńlá.
He manifested to him in a great way.
Wọ́n tí mo mọ̀ tí mo wí ní eléyìí.
And this is what I remember saying.
Pé tó o bá fi ní ràánú gbà,
That for him not to receive mercy, one number should be lost instead.
kí nọ́mbà kan jùlọ fún ẹ. Ṣé ẹ rántí? Èdè mi lórí pẹpẹ nìyẹn.
That was the sad line.
Òun ní nọ́mbà tó jùlù.
The other guy was the number that got lost.
Káwọ́ ẹ̀ sókè.
So lift your hand and pray.
Ẹ gbàdúrà. Bàbá.
Father,
Láàrin 24 hours.
within 24 hours,
Jẹ́ kí Ọlọ́run mi di mímọ̀.
let my God be manifest.
Ó yá ọ̀dọ́. Ẹ lẹ́nu kẹ́ gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak and pray.
Ẹ jẹ́ kí Ọlọ́run di mímọ̀.
Father, let my God be made known.
Jésù Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Ní last year, December, mo pe àdúrà kan bí.
Last year, December, our father called a prayer point here to say, whatever 2019 is owing me, you must not go.
Ohun tí 2019 jẹ mí, ó gbọ́dọ̀ lọ. Pọ̀.
Speak it, vomit it.
Àǹtí mi ló ń ká gbàdúrà yẹn ló ń rẹ́rìn-ín.
This sister said she prayed the prayer smiling.
Ṣùgbọ́n kọ́dún yẹn tó lọ, wọ́n pè é, wọ́n fún ní tí wọ́n jẹ́.
Before the end of her year, they called her. They gave her what was due, what they were owing her.
Ah, just like that.
See, just like that.
Ó nìkan
Just her.
láàrin organisation.
In the whole organization, which had never happened before then.
Sure, Jẹ́ kí n fi dán o.
Let me test you with it.
Àṣẹ ni.
It's an authority.
O lè má gbàgbọ́.
You may not believe it.
Oh my God. 72 hours náà ní kí n sọ.
I'm being asked to say 72 hours.
Láàrin 72 hours.
Within 72 hours.
Ẹ̀tọ́ gbèsè tí wọ́n jẹ ìran ẹ̀.
The debt that your generation is owed.
Gbèsè ògo tí wọ́n jẹ yín.
The debt of glory that they hold your generation.
Gbèsè àṣeyọrí tí wọ́n jẹ yín.
The debt of success that they hold your generation.
Àfi orúkọ ẹ̀ sàn padà.
We take back in the Fire!
Daddy sir, dábàá máa kọ check. Wọ́n á ní lórúkọ pọ́lì kapaskatali amarubia. Báyìí pọ́lì amas sáyìí pọ́lì amaskandali amaska. Dábàá máa kọ check sir. Ó ti rà jẹ.
To write a check.
Àtúlẹ̀ ni.
He has been loosed.
Dábàá máa kọ check sir.
Hallelujah. If I were to write a check, they will say in whose name?
Wọ́n á ní lórúkọ ta ni? Are you English? Á ní lórúkọ.
To write out a check, they will in whose name should it be written?
Lórúkọ. Yẹ́misọ́lá, wọ́n á ní lórúkọ ta ni?
They will say in whose name?
Are you gbọ́ mi? What am I winning now? Eh? Am I sọ̀rọ̀?
Yes, sir.
You gbọ́rọ̀?
Yes, sir.
Okay? Ẹbí mo fẹ́ kẹ́ pray.
I
I want you to pray.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands up.
Pé bàbá. Bí iná bí àrá.
Like thunder, like fire.
Ẹ tú mi lójú kan tí mo wà.
Loose me from the stagnant position.
Ọ̀yà wá.
Like fire, like thunder. Father, loose me from the stagnant that I am been
Yes. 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 Aha. Yes.
Set me free.
Yes. Yes.
Position where I am.
Nǹkan ṣẹlẹ̀ bí.
Set me free.
Nǹkan ṣẹlẹ̀ bí. Nǹkan ṣẹlẹ̀ bí. Mastanda. Yes. Ẹgbẹ́ lẹ́bi, ẹgbẹ́ lẹ́bi, ẹgbẹ́ lẹ́bi.
Set me free.
Ẹtúlà. Yes. Lùsà. Lùsà. Ẹ̀yin ọ̀sẹ̀ kọjá lọ sẹ́yìn yẹn. Aha. Aha. Yes. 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 Olówó.
Amen. Fire.
Mo like it. Àṣẹ tẹ̀lé pray tẹ́lẹ̀.
So you can actually pray.
Ẹ̀yin sakọ́ni. Ah, okay. Iná gẹ̀ẹ́tì wa. Ọ̀sán lè pray sà.
So we can pray.
Ẹ jẹ́ àgbàdo àṣà.
Let's pray.
Àdúrà wọ̀ pọ̀nmọ́ méjì.
We don't have too many, just two more.
Ìdì.
Eagle
Orí kọjá ibi tó wà.
sees beyond where he stands.
Mo ló máa ń jẹ́ kó gba ibi tó jìnnà.
And that's where it can go far.
Ojú mi.
Look at our fathers.
Ìdì kì í bá afẹ́fẹ́ kékeré ṣeré.
Eagle does not toy with hair or wind, little wind.
Ìjì ló máa ń wá.
It looks for wild wind.
Ìjì. Ẹ afẹ́fẹ́ ń fẹ́ wẹ́rẹ́ no no.
To say the breeze is blowing, no, that's not for him.
Kò tó wà.
It will stay where he is.
Ló máa sọ báyìí.
It will be paying attention.
Bàbá Adéoyè sọ̀rọ̀ kẹlẹ́ kan.
Our father Adeoye said something earlier.
Ìdì kì í mú nǹkan tì.
Eagle does not fail in picking whatever he wants to pick.
It doesn't miscalculate. Kì í mú nǹkan tì.
It does not lose whatever.
Yóò mọ̀ wá.
Oh, miscalculate.
Yóò mọ̀ wá.
It will be paying, it will be observing.
Ah, mo wá Africa, mo wo Animal Kingdom.
Our daddy watched Animal Kingdom.
Ìdì yẹn dúró báyìí.
The eagle was standing by
For the first time.
fún ìgbà àkọ́kọ́.
Mi ì rí sà.
I'd never seen such thing.
Ó dúró báyìí.
It was standing.
Ọ̀nì crocodile. Ó ń ṣe báyìí nínú omi.
Crocodile was wriggling in the river.
Ìdì yẹn ṣe báyìí.
Yet the eagle and suddenly is where it went into the water and took the crocodile.
Lẹ́ẹ̀kan náà, ó sí níbi tó wà. Ó lánàá omi. Ó gbé crocodile sá. Ó gbé.
The crocodile was struggling, but it totally.
Kò gbé lẹ̀. Ó gbé. Ó ṣe báyìí, ó ṣe báyìí.
The crocodile was struggling with it.
Kí ni ẹ búrò?
Very wicked in it.
Ojú ló ti mú.
And he took the crocodile right in the eye.
Ó gbé. Ó ṣe báyìí, ó ṣe kò gbé lẹ̀.
He didn't drop it.
Ìdì.
Eagle.
Ah, mélòó mélòó ni wọ́n?
So how much more you?
Ó gbọ́dọ̀ wà nú àkórí ìpàdé yìí o.
You must not be under this title.
Kí nǹkan ńlá tó bọ́ mọ́ ọ lọ́dún yìí.
And you ever lose any great thing this year.
Nǹkan ńlá ò gbọ́dọ̀ tó bọ́ lọ́wọ́ ẹ lọ́dún yìí.
You must not lose anything great this year, any big thing.
O gbọ́ mi? Ẹ́ kó sá pẹ̀lú wéètì crocodile kò gbé ó ṣe bá.
He struggled, but the eagle had better hold of him.
Kò bọ́.
He didn't fall.
Sí ló wà ní lọ.
And he was flying away with it.
Ní lọ. Ó ń lọ tiẹ̀ ní.
Flew away with it.
Sẹ́wọ̀n tó kọ́ ṣe fún bàbá bẹ́ẹ̀.
Do you know the first thing it would do to the crocodile?
Tó bá ti gbé débi tí lọ́kọ̀ lágbára mọ́.
By the time it gets to its destination, the crocodile will be powerless because he had already sucked out the eyes, so he will just go for the intestines.
Ó ti gba ojú ẹ̀. Ìfun ẹ̀ ló kù tí ó yọ. Kò ní gbogbo ẹ̀jẹ̀ ìfun ló máa jẹ.
It will not hit the flesh, but just the intestine.
Ọdẹ yọ lọ gbé yòókù.
And then a hunter will get the rest of it.
Oh my God. Tó bá wà nù àkórí.
If you are under this topic, nothing.
Nǹkan ńlá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ o.
You must not lose anything big ever again.
Wọ́n àdúrà tí mo fẹ́ pè.
Look at the prayer I want to call.
Sí ọwọ́ ẹ̀ báyìí.
Stretch your hands.
Agbára tí kì í mú nǹkan láti.
The power that will make me to succeed at taking big things.
Lo òyìnbó tó kéré kó lè mọ̀. Wọmi wọmi. Agbára that is not
The power that never fails to take big things or to acquire big things.
Eh? Kí ni wọ́n wí?
Never fails to take big things.
The big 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 things. Wọ́n lọ́mọ sá sọ̀rọ̀. Ọmọ bo ni ẹ? Ń bò ní ìlú ẹ?
Osun State, Ilesha.
Iléṣà. Lèdí ẹ dàrú báyìí. Ọ sọ Iléṣà yín lé ní o. Amen. Ọkọ̀ jẹ́.
In the name of Jesus.
Èmi ni o, èmi ni o, èmi ni o.
Just looking at me.
Ọkọ̀ jẹ́.
In the name of Jesus. Fire!
Agbára tí kì í mú nǹkan láti.
The power that never fails and takes Come inside.
Ó yá wọnú mẹ́. Ó yá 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 yá.
Fire! The power that never stops to acquire big things. Come inside of me. Come inside of me. Come inside of me.
Ẹ sọ̀rọ̀.
The power that will never fail.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Yes. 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 Mo like it. Mo like it. Mo like it.
Like it.
Yes. Olúwa.
In Jesus' name, the Lord, amen. Fire.
Àmúyẹ mi.
Another character.
Àwọn mọ́ni mi.
Another characteristic
Tí ìdì ní kì í ronú bí ẹyẹkẹyẹ.
that eagle has. It doesn't think as other birds.
Ẹ wò mí. Ohun tí wọ́n ń pè ní ìdì kò sí nínú agbára àyà ẹ̀.
What they call eagle is not in the power of the mother.
Ìyẹ́ ẹ̀.
Does not lie in its wings.
Inú ni ìdì wà.
It's within it.
Inú ló wà.
It's within.
Pé tí n bá sá ti lè gbé.
To say as long as I can get hold of it, if I can run with it, that's the end of it.
Tí n bá ti lè gbé sáré. Tiẹ̀ tán. Amen.
Amen.
Ẹ má fọkẹ́ sí ẹ o. Àwa nídìí ẹ o. Ẹ kó wọn jọ ẹ. Amen.
Amen.
N bẹ̀ pray. Kì í ronú bí ẹyẹ mi.
He doesn't think like other birds.
Ó dára ẹ̀ mọ̀.
He understands, he knows himself.
Àǹtí mi.
My sister,
Kí ló dé tó ń fara ẹwé èèyàn lásán tó wà lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ pé ẹ tètè lọ sẹ́sì?
why are you comparing yourself to the ordinary person beside you that he's always asking, you're going to church again?
Ó ṣe ronú bí ìdì.
Why don't you think as an eagle?
Mo lọ sọ́ọ̀sì tèmi.
Say, I'm going to church.
Torí mi, èmi àti ẹ ò sí nìkan náà.
Because we are not on the same level.
Believe me,
Ẹ gbà mí gbọ́.
ogun tí ò sẹ́,
A battle that is not won is because the prayer isn't enough.
àdúrà rẹ̀ ni ò tó. Kò sí ogun náà.
There is no such battle.
Wọ́n ẹ̀dá ìṣòro náà
The problem is yet to be created.
láti dúró de ooru àdúrà.
That will wait for the heat of prayer.
Wọn bí dá.
He dare not.
Ah, mo mọ̀ ọ̀nà àdúrà yìí. Mo mọ ọ̀nà àdúrà yìí.
I know the way of prayer.
Mi ti pẹ́ púpọ̀ nù ẹ̀.
I've not really stayed so long within it.
Ṣùgbọ́n tí mo ti mọ ń pa sẹ́yìn àti àdúrà yìí.
But since I've known about this ministry work and prayer, since I've known the power of prayer, it's over 20 years.
Tí mo ti mọ ń tẹ́ pè ní agbára àdúrà. Ó ti lé lógún ọdún. Tí mo ti mọ̀ pé kò sí tí àdúrà ò lè ṣe.
That I have known there is nothing prayer cannot do.
Kò sí òkè tí ò lè gbá wọlẹ̀.
There is no mountain that it cannot make valley.
Kò sí ilẹ̀ tí ò lè gbá.
There is no land that it cannot clear off or take over.
Wọ́n ṣe program kan ní ìparí oṣù yìí.
We're going to have a program at the end of this month, the night of covenant and anointing.
Òru májẹ̀mú àti ìfàmìróyàn. Mo pè ní taking over your territory.
I call it Gbígba Agbègbè rẹ.
Agbègbè ẹ̀. Sá. Mo máa ń wò yín ni.
I do look at you
Àánú máa ń ṣe mí.
and I do feel pity.
Tí n bá rí àwọn ọmọ Nàìjíríà.
And I see Nigerians, master degree holder, PhD holder,
Masters holder, PhD, tí ń lọ de pampers fún ìyá àgbà l'Amẹ́ríkà.
and yet they have to go nurse some old people abroad.
Ṣé bẹ́ẹ̀ láyé wa bàjẹ́ tó yìí?
Is that how
Terrible, horrible.
Ìyá wa sọ fuck you, fuck you, fuck you, fuck you.
Like this. And they keep saying, "Fuck you."
Ó lè gba ẹnu ẹ̀.
And he or she will be unable to smack such mouth.
Fuck your father.
F your daddy.
Ha! Àánú máa ń ṣe mí.
I do feel pity.
Báwo lórí adé wa ṣe ń gbàrú?
Why is it that our crown held is being taken into servitude?
Àánú máa ń ṣe mí.
I do feel pity.
Àwọn ọmọ ní ìdì.
The character of eagle,
Kì í bẹ̀bẹ̀ kó tó jẹun.
it doesn't beg before feeding.
Ẹ lọ wo ìdì dáadáa.
Go and understudy.
Kì í jòkó nǹkan.
Eagle, it does not eat dead things.
Aláàyè.
It has to be a living thing.
Àgbè fún rẹ̀.
He will take it by He will take it out by himself.
Ayọ̀ fún rẹ̀. Ìdì àti ìkookò.
Eagle
Àwọn
and wolf,
àwọn yẹn wọ́n papọ̀.
They have a similar characteristic.
Ẹ lọ wo ìkookò. Ìkookò burú ju kìnìún.
And understand a wolf is worse than, is more terrible than lion.
Oh, burú ju kìnìún. Ìkookò kì í jẹ kì í jókòó nǹkan.
It doesn't eat dead animals.
Ààyè ló máa máa jẹ́ tí ó fi kú.
It will eat fresh.
Ló máa já máa jẹ́ tí
It will be feeding on fresh on that thing until it's totally dead.
Ibi tó burú sí.
The worst of it,
Yóò máa já.
will be cutting it out and be eating it until the animal totally die.
Yóò máa jẹ́. Tẹ́mi ó fi bọ́ lẹ́nu ẹ̀. Tẹ́mi bá ti bọ́ lẹ́nu ẹ̀.
And once the animal is dead, then it's fulfilled, it's filled up.
Ó ti yó. Wá tí wọ́n wá ìrànlọ́wọ́ tì.
Why is it that you have been unable to get help?
Kí ló dé tàṣeyọrí jìnnà sí ẹ?
Why is it that success seems far away from you?
Kí ló tó fi gbogbo ara sí kìkì gbèsè?
Why is it that you are so much in debt?
Ọlọ́run ẹ̀ dá.
Where is your God?
Mi ìgbàgbọ́ ọlọ́run.
I do not believe you have God.
O lè pè mí lọ́sọ̀ọ̀sẹ̀ kí n tẹ̀lé.
You can invite me to your church and I will honor it.
Torí àmì dà.
Because where is the sign or mark?
Àmì dà.
Where is your sign?
Yes, àmì dà.
Where is the sign?
Ní 11 years ago,
Ọdún 11 sẹ́yìn, A man was brought to our father.
wọ́n mú ọkùnrin kan wá sọ́dọ̀ mi. Evangelist fún sọ́ọ́ mu wá.
The name evangelist was the one who brought him.
Wá.
I was looking at him and I asked him, "What do you want?"
Mo ní kí lẹ fẹ́? Ó ní àwọn ohun òbí mọ́.
He said the wife is yet to give birth.
Mo ní ẹ pè àwọn yẹn wá.
And I said, "Please invite your wife."
Ó ní kò ní wá.
He said there is no need because she wouldn't come.
Aṣọ ló ní sọ̀rọ̀.
Without knowing, it was the one with the problem.
Èmi àti pé.
And as we were praying,
Mo rí ara ẹ̀.
I saw his body.
Olúwa ní kí n wò.
The Lord said, "Look at him."
Mo rí kí ẹ̀ tún lọ bí arò bí arò bí arò.
I saw something like arrow.
Ìgbà tó débi agbára ẹ̀.
And when it gets to his manhood, it stopped.
Kí ni ẹ̀ dúró? Bàbá kí lélẹ̀?
And I asked the Lord, "What is this?"
Ó ní omi ara ẹ̀ ò lè dánmọ́.
He said, "A sperm cannot father a child."
Torí kò sẹ́yin kankan lára ẹ̀.
Cannot father because there is no egg. He has no egg at all.
Ẹ̀ ń gbọ́ rí.
I've never heard such.
Mo tún wò.
I considered it again.
Mo ní mo ló yé mi.
And I said, "Okay, I understand.
Ìyàwó yóò ní wá lóòótọ́.
Your wife truly will not come because the problem is you."
Ọ̀rẹ́ yìí ní ìṣòro. Ó kàn bú ẹ̀kún ni.
He busted into
Ọ̀lẹ ní ọ̀ ò lè gbàdúrà.
You're lazy, you can't pray.
Ó dẹ̀ fẹ́ breakthrough.
And yet you desire breakthrough.
Mo ní jáde wọn pray.
I said, "Let us be praying today."
Mi ìrírí sà.
I haven't seen it.
Àtẹ̀jọ́ pray.
We were praying.
Ìyàwó ẹ̀ bá lóyún.
The wife got pregnant.
Dókítà wípé ẹ lè sọ mí di dídì.
The doctor said, "You cannot make a dog out of me.
Mo gbà pé ó lóyún.
I agree.
Ọkọ ẹ̀kọ́ ló lóyún ilé.
But your husband cannot be responsible for this pregnancy."
Ọkọ ló ní.
It's my husband.
Ó yín àlè.
I do not have concubine.
Ọkọ ẹ̀kọ́.
It's not your husband.
Ó máa wá ní.
Don't you know her?
Àgbà dókítà làwà.
We are senior medical practitioners.
Èmi kẹ̀.
Myself,
Lọ mọ́kọ ẹ wá.
Go invite your husband.
Wọ́n tún test ẹ̀.
So they will test, they tested the husband.
Zero percent.
0%.
A ní kí n sọkọ ẹ lónìí.
I said, "It's not your husband."
Wọ́n bí ọmọ.
They gave birth to the baby.
Ọmọ jọ ọkọ.
The baby looked so much like the husband.
Dókítà wípé Mo bá a ná owó mi lérí eléyìí.
Doctor said, "I will spend my money on this very case."
Ẹni tó bá fara pẹ́ olóyún lọ́mọ jọ.
It's whoever is close to the pregnant woman that the baby will look like.
Ó gba gbogbo ń tọ́ wà lára ọmọ
And he took her
àti ń tọ́ wà lára ọkọ ẹ̀.
A DNA takes things from the baby for testing and from the husband.
Mo like Ọlọ́run.
And I love the Lord Because it's mysterious.
Torí àdìtú ni. Kò mú 70%.
The baby didn't take 70 something.
Kò mú 80 kíní kan percent.
It didn't take 80%.
95%.
95% accuracy.
Dókítà wípé níbo lẹ lọ?
The doctor said, "Where did you go?"
Wọ́n ní àwọn pé máa ń kan prophet.
So the man is being called a Prophet Femi Oni.
Wọ́n lájọ máa ń pray.
So we do pray together.
Ẹ má fi ilẹ̀ o.
So please don't leave him.
Ìyàwó ń tọ́ ọmọ lọ́wọ́.
While the woman was taking care of the baby, on the third month, she got pregnant again.
Lóṣù kẹta, oyún mi dúró.
Hallelujah.
Wọ́n tún lọ ọ̀dọ̀ dókítà.
Went to the doctor again.
Ó bí tàkọ́kọ́ lọ́kùnrin.
The first one was born a boy,
Ó bí èkejì ní ìbejì.
and the second one twin. Hallelujah.
Wọ́n ní wọ́n tún sọ fún dókítà pé sẹ́ẹ̀tù lọ bá ní yẹn ní
I asked the doctor, "Would you like to test this one too?"
Dókítà ní kò ní ìdí.
He said, "There is no need.
Òun ti rí.
I have seen it."
Ìdì kì í má mú bọ̀ nǹkan.
Eagle does not fail.
Kì í má mú bọ̀ nǹkan.
It doesn't fail in picking things.
Mo fi gbàdúrà.
I want you to pray.
Agbára tí nǹkan ńlá kì í já bọ́ mọ́ lọ́wọ́.
The power that great things does not fall from the hand.
Wọlé sí mi láà kí n tó lọ.
Come into me before I leave here.
Torí n tí mo fẹ́ pẹ̀lú ẹ.
Because what I want with you, we have few minutes to As you be stepping out, what I want, I want doors to be opening by themselves.
Ó kù ìṣẹ́jú díẹ̀ tá a parí bá. Bí o bá ti jáde síta báyìí. N tí mo fẹ́. Mo fẹ́ kí gbogbo ilẹ̀kùn máa ṣí fún rẹ. Hello.
Right, sir.
Ìyàtọ̀ wà nù kó sílẹ̀kùn
There is a difference between you opening the door and for the door to open.
àti kí ilẹ̀kùn ṣí fún rẹ. Tó o bá fẹ́ jáde bí fúnra ẹ fúnra ẹ wà sílẹ̀kùn.
If you want to leave here, you have to open the door by yourself.
Tó o bá fẹ́ wọ mí iṣẹ́ sọ́rí ilẹ̀kùn yóò sì kó tó débẹ̀.
If you want to go to their reception there, the door will open before you touch.
Ìyẹn lèmi like.
That's the one I like.
Èmi ò mi like wàhálà.
I don't like stress.
Mi mọ̀ tiẹ̀ o.
I don't know about you.
Mo fẹ́ kí ilẹ̀kùn máa ṣí kí n tó fọ́.
I want doors to auto open unto me.
Mo tẹ́ mi like débi nìyẹn.
That is what I desire.
Ibi ìlú ti gbàdúrà.
This is where you're going to pray.
Wọmi agbára tí kì í pàdé àtakò.
The power that doesn't encounter antagonism.
Mo like yẹn sà.
I love that one.
Agbára tí kì í pàdé àtakò.
The power does not across or come across opposition.
Jáde sí mi lọ́sàn yìí.
Come unto me.
Ó yá wá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Agbára tí kì í pàdé àtakò. Ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́ yín, mi ò gbọ́ yín. Wọ́n lọ gbàdúrà yìí.
You are not praying.
Jésù. Olúwa.
In Jesus' name, our Lord, amen.
Wọ́n rán mi ní ẹni kí n sọ.
I'm saying to say it.
Èèyàn méje péré lónìí.
And it belongs to seven people that are able to say seven amen and had fire to it.
Torí àmì méje pẹ̀lú ẹ. Tó dẹ̀ fi iná kan sí. Látòní lọ.
From today henceforth.
Ó tó pàdé odi mọ́. Kàlẹ́ bòsíkà. Olùfẹ́,
Beloved,
tó bá wà níbí tó sì fẹsẹ̀ sí rí,
if you are here and you're still toying with sin,
o lè má ní ìpín pẹ̀lú ẹ.
you may not be a partaker of it.
Tó bá wà níbí
If you are here
tó béèrè fáànù lórí àṣìṣe àtẹ̀yìnwá,
and you're not asking for grace or mercy concerning your past sins, and be careful without getting into danger,
kó má kó sínú ewu. O lè má rí gbà.
you may not be able to receive it.
Ṣùgbọ́n tó bá wà níbí
But if you're here and you say, "I forsake sin and I
tó ní mo kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, mo káàánú fún àṣìṣe yìí, mo káàánú
repent, I repent of my sin, for my mistake.
fún àṣìṣe yìí, Mo ní ọkàn mi
I have a new heart
tí kì í jìn sínú ewu,
that does not fall into sin or danger."
Ló lè jẹ́ alábàápín o.
That is when you can partake of it.
Tó bá fi ẹ̀ṣẹ̀ ṣeré,
If you are toying with sin,
Ọlọ́run kì í ṣe daddy ẹ̀.
God is not your daddy.
Kò tiẹ̀ mọ̀ ẹ́.
He doesn't even know you.
Ẹni tó ń dẹ́ṣẹ̀,
The one who commits sin is of the devil.
Jésù. Olùfẹ́, wá mi,
Beloved, if you are here,
kò yí ọ
you don't understand
bó ṣe máa ń ṣubú sínú ẹ̀.
how you do fall into sin.
Gbé ọwọ́ ẹ̀ sókè bí ọ.
Lift your hands where you Let me pray for you.
Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Ẹni tó ń ṣàánú fún mi lè ṣàánú fún ẹ.
The one who had mercy on me can have mercy on you.
Bàbá, mo gbàdúrà.
Father, I pray.
Ẹ ṣàánú fún àwọn èèyàn.
Have mercy on those people.
Ẹ ràn wọ́n lọ́wọ́.
Help them.
Ẹ mú ìrira kúrò lọ́nà wọn.
Take away Glory to you, In Jesus' name.
Ògo ni fún ọ, Jésù. Jésù ra. Náà, a fẹ́ bẹ̀rẹ̀ fún agbára bíi ti idì.
We want to ask for power like eagle.
Ní ìgbàdúrà méjì.
I'm not going to prayer.
Ẹyọ kan.
Just one.
Dìde dúró.
Please stand up.
Ẹyọ kan péré.
Just one prayer point.
Màmá yẹn sọ bí ó kalẹ̀ kan pé Jésù sì kún fún ẹ̀mí mímọ́.
It was read then that Jesus was filled with the Holy Spirit.
Ó kún
Was full of the Holy Spirit.
Ìyẹn la fẹ́ gbà wá.
And that is what we want to receive now.
Láì sí ẹ̀mí mímọ́,
Without the Holy Spirit,
ò ní ní agbára ṣe rere.
you will not have power of success.
Nígbà tí mo wà ní mọ́tò, mo ronú sí kinní kan.
When I was in the vehicle, I pondered on something.
Kí ni bẹ́ẹ̀ nínú òróró?
What is in oil?
Tó bá dórí àwọn ọba, wọn á sì dábàá mi.
That when it gets to the king, the head of the king, they become mysterious.
Kò yé yín ni.
Don't you understand?
Samuel, fi òróró kún ìwo rẹ̀.
Samuel Add oil to your horn and go to Jesse's house and pour oil on the head of Jesse.
Lọ lé Jésè. Tó òróró lé ọmọ Dáfídì. Samuel,
Samuel,
fi òróró kún ìgò rẹ̀.
Put oil in your bottle.
Lọ sórí òkè Kámẹ́lì.
Go to Mount Carmel.
Níwòyí ọ̀la, wọ́n rán ẹnìkan sí ọ láti ìdílé Bẹ́ńjámẹ́nì.
By this time tomorrow, I will send someone to you from the house of Benjamin, the son of Kish, the one that will be the leader of this people.
Irú ọmọ Kíṣì. Ẹni tí yóò ṣe olórí àwọn ènìyàn. Bíbélì wípé òróró dórí Sọ́ọ̀lù.
The Bible says that the anointing oil got to Saul, and he was given a new heart, a different heart.
A dẹ̀ fún ní ọkàn míì. Kí ni bẹ́ẹ̀ nínú òróró kan?
What is in the oil?
Kí ni bẹ́ẹ̀ nínú òróró?
What is in oil?
Elisha, lọ báyìí.
Elisha, Go this way.
Ó rí àwọn ẹgbẹ́ àwọn balógun.
You will see some part of They are having a meeting.
Wọ́n ń ṣe ìpàdé. Pé Jéhù,
Call Jehu.
dá òróró lórí.
Anoint him.
Òróró lórí Jéhù.
And the anointing oil Amidst the rest of the chiefs, The generals,
Láàrin àwọn balógun. General. Láàrin àwọn balógun.
Amidst generals.
Jéhù di kábíyèsí.
Jehu became a king.
Kí ni bẹ́ẹ̀ nínú òróró?
What is in oil?
N tó nílò
What you require for you to work like eagle, To fly.
láti rìn bí idì, láti fò. Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu.
Do not be surprised.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, máa ṣe anoint yín lẹ́nu.
As many as you heard, I will anoint you today for you to receive divine power To soar like eagles.
Kẹ́ gba agbára tọ̀run láti fò bí idì. Kò ní yé ọ nígbà tí a bá ń pè ẹ́ lẹ́yìn ìpàdé ní tí a bá ń fi tí n tó béèrè
You will not understand when you are being called after today's meeting and they give you what you didn't ask for, but that you require as a glory, and they are asking you to take it, To take it.
ṣùgbọ́n tó nílò bí ògo tí a bá fi ń lò ẹ́ pé kó wá gbà. Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu.
Do not be surprised.
Ilẹ̀kùn tó ti kàn tó ti pàpàpà tó wá padà débẹ̀ tó ṣí fún rẹ̀.
Doors in which you have knocked well shut, but We open auto.
Iṣẹ́ òróró ni.
That's the work of the heart.
Iṣẹ́ òróró ni.
Is the work of the heart.
Jésù. Wọ́n dúró lé agbára ọ̀run. Mo mọ̀ pé wọ́n bọ̀ lọ́wọ́ ta ìdílé mi.
Mo dúró lé agbára Ọlọ́run.
And I know
Mo mọ̀ pé òun bọ̀ lọ́wọ́ ta ìdílé mi.
Amen.
Amen.
Now, àǹtí mi tọ́jú kan yẹn tó wà ní jẹ́ kí n lé ẹ̀ dànù. Dìde. Ẹ lójú àánú dé gbogbo bẹ̀ yẹn. Òróró yẹn afẹ́ bẹ̀rẹ̀ fún ẹ̀mí máa yẹn wá.
We want to ask for the Holy Spirit now.
Gbogbo ẹni tẹ́ ń jáde tẹ́ ń wọlé yẹn, ẹ tó sínú lé kẹ́lẹ́ jẹ́ alábàápín.
Stop walking around.
Èyí ni èrè pé wá bí.
This is the profit of you being here.
Na arábìnrin wa dà ń bolo wà. Ké o kọ́mọ́mọ́ ìjòyè màtá lọ́wọ́ tọ́ àyè. Amen.
Amen.
All eyes closed.
Gbogbo ojú ní dídì.
Your eyes okay.
Lift your hands up.
Láàrin 5 minutes.
Láàrin ìṣẹ́jú 5.
Jésù ó olómi àtẹ̀jẹ́, olómi àtẹ̀jẹ́, bá mi táyé mi ṣe. Jésù ó olómi àtẹ̀jẹ́, olómi àtẹ̀jẹ́, bá mi táyé. Jésù ó.
Olómi àtẹ̀jẹ́, olómi àtẹ̀jẹ́, bá mi táyé mi ṣe. Jésù olómi àtẹ̀jẹ́, olómi àtẹ̀jẹ́, bá mi táyé mi ṣe.
Jésù ó olómi
Àtẹ̀jẹ́, olómi àtẹ̀jẹ́, bá mi táyé mi ṣe. Jésù olómi àtẹ̀jẹ́, olómi àtẹ̀jẹ́, bá mi táyé mi ṣe.
Gbé ọwọ́ yẹn sókè bí idì.
Lift the hands up like the eagles.
Gbé sókè bí idì.
Lift it up.
Mika baska to liga buruska. Malika poro biska. Thank you, Father. Gbé ọwọ́ yẹn sókè kó pariwo iná yẹn nígbà méje.
Lift up the hands and shout the fire seven times.
Fire, Holy Ghost fire, Holy Ghost fire. One, two, go!
Holy Ghost fire! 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 Holy Ghost fire!
Yes. Please help them. Please help them. Help that man, please. Help that man. I get for the second time. Má jẹ́ oyè ẹlẹ́nu tó bá lè dá dó lórí ẹsẹ̀ wọn.
Do not be surprised if you can no longer stand alone.
Torí ẹ̀mí mímọ́ yóò rọ̀ olú ẹ̀mí tó wà.
Because the Holy Spirit will fall on you.
We are going for the first second time now.
À ń lọ fún ìgbà kejì.
Pẹ̀lú gbogbo agbára ẹni kò fi sọ̀rọ̀.
Gbogbo agbára, speak with all your strength.
Fire! Fire!
Iná, iná.
Ìgbà méje ni one, two, go! Paiska paba lika pauska. Yes.
Agbára.
Aha.
Olúwa.
Yes.
14.
You shout the fire 14 times.
Because agbára láti fò lókè yóò bẹ̀rẹ̀ sí bọ́ sí ọ, yóò bẹ̀rẹ̀ sí bọ́ọ̀lù ẹ̀.
The power to soar like the eagle will begin to fall upon you.
Agbára láti rí láti rí ìran mi.
The power to see another vision begin to fall upon you.
Á bẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ sí bọ́ọ̀lù ẹ̀. Iná yẹn ló máa pè.
And it is the fire you have to call upon.
14 times.
Ìgbà 14.
One, two, go! Fire! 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 Everyone, please. Ẹ̀yin òṣìṣẹ́ síwájú yìí. Bọ́ọ̀lù ẹ̀yin tẹ wá lónìí ṣe ṣe. Please, assist that woman. Please, ẹni kó kàn ní kàn ní kó tó tẹ̀ lọ́dọ̀ ẹlòmíì ẹ lọ́bùnmí. Bọ́ọ̀lù ẹ̀yin ṣe ṣe wá. Ọ̀tíndábàsíkà, Rubiska, Paposka. Bàbá, mo fẹ́ kó pààrọ̀ wọn.
And I want you to change them.
Mo fẹ́ kó pààrọ̀ wọn.
I want you to transform them.
Mo fẹ́ kẹ́ rìn.
I want you to walk.
Mo fẹ́ kẹ́ pààrọ̀ wọn.
I want you to transform them.
Ah, mo fẹ́ kẹ́ pín àwọn àtẹ̀pè níyà.
I want you to separate them from curses.
Mo fẹ́ kẹ́ pín àwọn àtẹ̀gùn níyà.
I want you to separate them from curses.
Mo fẹ́ kẹ́ pín àwọn àti àṣetì níyà.
I want you to separate them from failures.
Mo fẹ́ kẹ́ pín àwọn àti àmúbọ́ níyà.
I want to separate them from failure by impartation.
Nípa ìfọwọ́kàn. Ẹ gbé gbọ́wọ́ ẹ̀ sókè.
Lift your hands up.
Torí ọwọ́ yẹn ló fi máa gbà nǹkan.
Because you have to receive with those hands.
Ọwọ́ yẹn ló fi máa gbà nǹkan ńlá.
You have to receive great things with those hands.
Iná gbọ́dọ̀ la ọwọ́ yẹn kọjá.
So fire must go through the hands.
À ń lọ nígbà tó pẹ̀.
We are going for the last one.
Iná yẹn nígbà 21 ni.
The fire is going to be 21 times.
Má gbọ́ tẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́.
Make sure you're not hearing your neighbor.
Ìwọ ni kò pè kó máa gbóhùn rẹ̀.
You make sure you overshadow his hers.
One, two, go! Fire! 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 Ẹyọ ọmọ ẹ̀yẹ, ẹyọ ọmọ ẹ̀yẹ arábìnrin yẹn, ẹyọ ọmọ ẹ̀yẹ arábìnrin yẹn, ẹyọ ọmọ ẹ̀yẹ, ẹyọ ọmọ ẹ̀yẹ, ẹyọ ọmọ ẹ̀yẹ, ẹyọ ọmọ ẹ̀yẹ. Yes. Move. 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 Back. Move. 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 Every brother, please. Yes. Yes. Ria Pais Kapo Bali. Yes. Yes. Please, help that one. Yes, help that one, please. Kò lè dúró lórí ẹsẹ̀, please help. Ọ̀rẹ́ ẹ̀ kó lóyún àbí? Please help her.
I think she's pregnant. Please support her.
Please help her. Silence.
Ìdákẹ́rọ́rọ́.
Ibi ni mo ń parí sí.
This is where putting this Father, I stand on the covenant.
Ọba, mo dónú májẹ̀mú náà. Mo fi ọkàn kan dúró wájú ẹ.
I stand wholehearted with one like one that has no other God.
Bí ẹni tí ò lọ́lọ́run mi. Mo dúró wájú ẹ.
I stand in front of you
Bẹ́ẹ̀ tó ru agbára ọ̀run náà.
like one that carries the power of heaven.
Mo fẹ́ pín.
I want to share it
Kí ikú ẹ má bàa já sán lórí wọn.
so that your death will not be in vain in your life.
Where are you going? Come back. Mo fẹ́ pín.
I want to share it so that your presence will manifest.
Kí ìwà láàyè lè fọ̀n. Sábà wá bílẹ̀ ní tó bá rí nǹkan mú padà.
If you come here today but return empty, the family will mock them.
Ìdílé ó ṣe yẹ̀yẹ́. Torí ẹ̀ mo fẹ́ pín.
And that is why I want to share this.
Malinga basandro biskidoro biskotoro biska. Ligro biskotoro biskotoro. Aha. Aha. Yes, kapa pali. Baskata diska. Agbára làwọn. Yes. Riskata riska. Gbogbo àgọ́ ara tí ò pé.
Everybody that is
Gbogbo ayé tó ti dápàdì.
Life that has become bloodshed.
Gbogbo orí tí ò gòkè bọ̀. Mo pa á ní àṣẹ.
I command.
Tó tí iná ni mo rán jáde.
Send it along.
Gbogbo ibi tí ẹ wà.
Wherever you are.
Ẹgbẹ́.
Receive it.
Holy Spirit, I bless your holy name. Thank you for today. Thank you, Holy Spirit. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. I can see everything.
Turn me around, turn me.